Bẹ́ẹ̀ni, iyọ̀ ṣọ̀wọ́n láwùjọ ìpẹ́. Bẹ́ẹ̀ni o. Eégún tí ó ṣe bíi lébè kò tíì sí. Kò sí o. Mo ti ń bá wọn ròde lọ́balọ́ba. Adégbìtẹ́ yàtọ̀.
Kò lè má rí bẹ́ẹ̀. Ebi Abọ́láńlé làkọ́kọ́, ọlá sì kù lẹ́ẹ̀kejì. Ọlá kì í tán tí àrígbá buwó jẹ́ bàbá fún bàbá gbogbo wọn. Ẹ̀sẹ̀ torí pé ó kú ẹṣin, ó kú ẹrù, kí ni tí ò bá ṣe bóyá torí pé ọwọ́ ajámọ́ náà ìlú rẹ̀ ní o.
Èyí tó fún wa yìí ó tó, ó tó, ó tó. Èyí tó ẹni bá pé yóò tó kò lè rí ọ̀nà.
But Ajeromi Kingdom had a brewing crisis. A group of bandits terrorized the land, plundered the reserves, and carted away valuables and people into slavery. This band of robbers was led by a powerful man named Ageshikole.
Go away! Àsárí tó fẹ́ gbé ni. Orí kì í balẹ̀ kó má yí nǹkan. Ọ̀yá báyìí, ẹ gbalẹ̀ kẹ́ ọ̀run wọn. Ẹ jókòó rẹ̀. Àtẹrù àtẹrù wọn, ó di wọ̀ láàfin mi. Falẹ́tì falẹ́tì.
Adákẹ́.
Ee, ó tó. Olúwa mi fẹ́ pàṣẹ. Kò wù mí kí n pààyàn lónìí. Àmọ́ mo fẹ́ fi wọ́n pàrókò. Kó bẹ́ẹ̀. Ìwọ kó bẹ́ẹ̀. Ọgbẹ́. Ẹ kẹ́rù nìṣó láàfin mi.
Dìgbòlugi wọ̀lú. Kájábá bu ni jẹ́ kì í tán bọ̀rọ̀. Kálẹ̀ ni tó gbé náà wojú ẹkùn. Kálẹ̀ ni tó fọwọ́ ta kú láyà.
Ẹ jẹ́ kí ẹ sọ̀rọ̀ ni. Àní kí lórúkọ onítọ̀hún?
Kábíyèsí, kò sẹ́ni tó mọ ajá ọ̀dọ̀ rẹ̀ nínú ìgbẹ́. Kódà wọ́n sọ pé ṣàdédé ló ṣe jù àsíá láàrin. Ẹ wo ẹni tá à ń wí, ó gbà pa lára ìkan lára àwọn ọba aláyé wọn o.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín ta ni?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é. Agẹṣinkólé ni.
Agẹṣinkólé.
Èmi ni, èmi yín abala funfun, ọkà abala mi ni jọjọ, kò sẹ́ pa kò sẹ́ jọ̀lọ́gùn bọ́lọ́bọ́lọ́ níbọ̀. Kúndé ti tèmi ò ṣe fojú àgbàlá wọ̀, ìníjà fi ní sọ, kànàkànà já tó ń tọ̀wú. Wọ́n á sì mí díẹ̀ onúgbàlù ọmọkùnrin wọ́n kò ń bẹ̀ wọ́n.
Orí ń ta ọ́, kò ní dá fáwọn tó ní ọ. Níwájú ẹ̀mí Adégbìtẹ́, Adégbìtẹ́ àtúnkọ̀ sí, tó kọ̀rọ̀ ọ̀tẹ̀ tó kọ̀rọ̀ ọ̀bàjẹ́. Èmi ọmọ Tadé ní káwọ̀ tí wọn bẹ̀rù jàǹgbà kankan. Nítorí aṣọ ogun bàbá mi bẹ lórí ìkọ́ni nígbà tó gún bá dé bàbá mi ló síwájú mi lọ sójú ogun. Ó tí mo bí ọdún kó dá mi lóhùn. Mo ní kí ló dé tó dùbú àwọn tó wá bá mi ṣayẹyẹ tó sì tún jà wọ́n lólè.
Fìrífìrí lórí ọtí ìrókòdoro. Mo dùgbò kékeré sọ̀rọ̀ ní àjẹrà mi ẹ̀ ń gbà. Ọkùnrin títí bẹ lọ́wọ́ mi ìbí bá ju yóò tabala lé yóò tabala.
Àbá lásán ló jà. Àbá tí ò ní wá sí ìmúṣẹ láíláí. Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòjò ní kò ní jòjò. Àti wọ́ àtògúnlùtù ti bẹ lọ́wọ́ rẹ̀. Ṣẹpẹrẹ pitú, ṣẹpẹrẹ pilẹ̀, ilẹ̀
Ẹ̀sìn tó láyé, ẹmu, ẹrù gẹlẹ, ẹ̀yẹ, mọ̀jà.
Bàbá gbọ́mọ rí odó, àfìdí ẹ̀ tilẹ̀. Ikú ò ní pòfo, àrùn ò ní ṣe lẹ̀lẹ̀. Ikú ò ní kó ré mi kété, àrùn ò ní kó ré mi kété.
Túmọ̀ tó pọ̀.